Àṣejù í ṣe ohun àyèyè, kọ́nìyàn á ṣàṣejù. Á múni tẹ́ni o, á múni jòyà. Lónìí mo fẹ́ sọ nípa ìhàn áńgẹ́lì kẹ́ pa àyè ran kàn pamọ́. Áńgẹ́lì náà o, Ọlọ́run gbé wọn ga, ó gbé wọn ga ju ọ̀nìyàn lọ. Ṣùgbọ́n nínú àṣejù ran, ọjà kan kọjá àyè ran, kò túmọ̀ sílẹ̀ yìí ni. Áńgẹ́lì kò kọjá àyè ran. Kó bá lọ sínú Júdà, ẹsẹ̀ 4 orí kan ṣoṣo lé ní ẹsẹ̀ 4 sí ẹsẹ̀ 6. Bíbélì wí, Ọlọ́run fúnra rẹ̀, ọmọ ìran ẹ̀hà ọlẹ́gbàgbọ́ tòní, ọmọ ìran alétí wí, ká ṣọ́ra ra, ká mọ jíun kún ké tìá kò nínú oríire ọ̀fẹ́ kó mú kùá. Tí wọ́n róríire ọ̀fẹ́ nì, kó mú gbàálà nì, ìṣẹ̀lẹ̀ ẹ̀ ká dúró sínú rẹ̀, ká mọ rírì rẹ̀, ká mọ ṣìlò. Nípasẹ̀ Júdà, Ọlọ́run rán ẹ̀ ọlẹ́gbàgbọ́ àtijọ́ òní, ẹ rán an létí. Ó mú èpísítélì yìí, ọmọ ìkìlọ̀ kùá, tako ìran wòlíì èké, kẹ́ lùgbà ìkẹyìn, kàn fẹ́ ṣini lọ́nà, kàn fẹ́ tini kò nínú oore ọ̀fẹ́. Ìran arákùnrin èké kan ti yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́ yí ọnú ìjọ Ọlọ́run, kan ti ba ohun àyèyè, ohun kan jẹ́ alàgbà nì, kan ti ba ẹ́ jẹ́. Ìran aláìrèwà bí Ọlọ́run ọ̀nìyàn, kàn yí oore ọ̀fẹ́ Ọlọ́run, kan padà sí òdàkọdà, kan mórí ọ̀fẹ́ Ọlọ́run, ọmọ ìṣòlè, ọmọ ìṣàgbèrè, ọmọ ìṣoríṣiríṣi, ọmọ ìlú jìbìtì. Ìran aláìrèwà bí Ọlọ́run, kan sẹ́ Ọlọ́run kan ṣoṣo. Ọ̀nì kan lágbára láti túni sílẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Gbẹ̀nà rẹ̀ ya wí, àyàn pé, àìkété wọn kan wí sí ọ̀nì, àwọn ọ̀nìyàn náà ẹ̀yà, ọ̀nìyàn náà ẹ̀yà, wọ́n fún èyí lóyún, ọ̀nìyàn náà ẹ̀yà, wọ́n fún èyí lóyún, ọ̀nìyàn náà ẹ̀yà. Oríṣiríṣi ọ̀nìyàn ní bímọ kò hán, èyí ò gbẹ, ẹ̀yà ṣùgbẹ́ ìyàwó, kété ayé rẹ̀ á gbọ́, kété ọ̀nìyàn lè dá lébi, torí pé wọ́n ti sẹ́ agbára Ọlọ́run kó mórí ọ̀fẹ́. Tí wọ́n mọ̀ pé nínú Títù orí 2 ẹsẹ̀ 11, bí oore ọ̀fẹ́ Ọlọ́run kan mú ìgbàlà ẹ á, wọ́n ti fara kú kété ọ̀nìyàn. Ọjà kan yá kọ́ a láti jẹ́ ọ̀nì ìwà bí Ọlọ́run. Ká sẹ́ kété ọ̀rọ̀ òdìbàjẹ́ kẹ̀ nínú ayé lébe. Ó gángan ní èpísítélì mú wí àwí, ìran áńgẹ́lì gan, kán má ti sọ nípa tọ̀nìyàn. Ó rán òjò létí pé ìran áńgẹ́lì kò jẹ́ pé ibi gíga náà ẹ̀yà, kàn pa àyè ran mọ́, kàn dúró nínú oore ọ̀fẹ́, kàn pèyìndà, kàn ṣọ̀tẹ̀ sọ́lọ́run. Ọlọ́run mú ọ, ó mú okùn, okùn dẹ, ó mú dè án, kàn dá nínú òkùnkùn bírímù bírímù títí di ìjọ ìdájọ́. Kọ́ ta ṣe tẹ̀rẹ lónìí o. Kọ́ bá mọ̀ dúró ní oore ọ̀fẹ́, mọ̀jọ́ tán jẹ́ olómi á ní kó bá ti dán ní ìgbàlà, ṣe lọ dáàní. Títí kò á mú kú, èsùn kan yóò yọ kò nínú ìwé Ọlọ́run. Kọ́ bá dẹ̀ṣẹ̀ sí kọ́, àfagilé lórúkọ rẹ nínú ìwé yìí. Ọ̀nà kan ṣoṣo kò yóò mú tàlà níkẹyìn ni pé kó dúró nínú oore ọ̀fẹ́ ni, kó a gbọ́ràn sí àṣẹ Ọlọ́run Olódùmarè lójoojúmọ́ ayé rẹ. Kó a béèrè fún oore ọ̀fẹ́, kó a ka ọ̀rọ̀ rẹ̀, kó a ṣe àtúnṣe ọ̀rọ̀ rẹ̀, kó a gbàdúrà. Ẹ ká ṣọ́ra, ká dẹ̀ a gbàdúrà. Gbogbo ẹ̀ la yóò mórí délé. Kí áńgẹ́lì kan bá mọ̀ pa àyè ran mọ́, kọ́lọ́run bá yọ̀ dá wọn lẹ́jọ́, mélòó mélòó lọ̀nìyàn adarí oorun bèmí àtọwọ́ nǹkan kan Ọlọ́run wí lónílé yìí ni. Ṣé màá ẹ̀dẹ̀ rán ọ létí nínú bí kàkà Júdà orí 4, Júdà ẹsẹ̀ 4 sí ẹsẹ̀ 6. Wọ́n àwọn mẹ́rùnba wí kó rántí ìjọ kẹ́ lágìjù ìra olùjọ, ìra kan Ọlọ́run gbà kó pè jáde kúrò nínú Íjíbítì, yóò ní ọmọ Ísírẹ́lì. Wọ́n dẹ̀ kó wọn la aginjù kọjá ní ìgbà kan ti gbà á là lọ́wọ́ Fáráò, ọ̀tá lémòdè yìnran, lọ́ òsìrú tilẹ̀ Íjíbítì ní ìgbà kan ti gbà á là. Wà mọ̀ wí nínú aginjù ni Ọlọ́run pàpà run wọ́n ṣuṣuṣuṣu. Àyàfi ọní méjì kan, Caleb àti Joshua.
Dúró nínú oríire ọ̀fẹ́. Òkìlọ̀ lè yí kò ọ́ lónìí o pé kó bá mọ̀ dúró nínú oore ọ̀fẹ́ ẹ́ Ọlọ́run kò jẹ́ pé ẹ̀ áńgẹ́lì kan pa àyè rán mọ́, kò dì án, kò dá án lẹ́jọ́. Mélòó mélòó lè tẹ̀rẹ̀ ẹ́ èsì àgbèjà rẹ̀ àbí kò tí a wí níwájú rẹ̀. Ọlọ́run kìlọ̀ ikọ̀ á o. Kí ọ̀nì kan bá dúró, bóyá lè gbàgbọ́ lọ́yà, bóyá lè wàásù lọ́yà, bóyá ọ̀yà àlùfáà lọ́yà, bóyá ọmọ Ọlọ́run lọ́yà, bóyá òṣìṣẹ́ nínú àgbà àjàrà Ọlọ́run lọ́yà. Kí ọ̀nì bá dúró, kìkì ìṣọ́ra kẹ́ mọ́ bá ṣubú. Dúró ṣinṣin o, dúró láàrin yẹsẹ̀, dúró láàrin bojú ẹ̀yìn, dúró láàrin gbọ̀jẹ̀gẹ́, dúró láàrin tọ́ bọ ohunkóhun, torí pé òkèyìn ayé ẹ́ òrọ̀lẹ́ ayé òun làyà. Oore ọ̀fẹ́ Ọlọ́run á tó kọ́, á tó kèmí náà. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, ọ̀nì kan gbà lálẹ́ yìí, káríbi dé sílé ìjọba Ọlọ́run. Ire o.